Ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tàbí ìṣẹ̀lẹ̀ abàmì tó ṣẹlẹ̀, mo nígbàgbọ́ pé gbogbo wa ló ti gbọ́ ọ̀rọ̀ tí KC Luxury, ògúnnágbòǹgbò tí dátọ́ lẹ́nu ògbín nínú àwọn tí ń gbé gbòógì olóró, ṣùgbọ́n tó jẹ́ wípé ọ̀tọ̀ ní colour tó ṣò. Kí ni colour tó ṣò? Oníṣòwò pàtàkì torí tajé ṣe tó ṣòwò tó bóde pàdé tí wàá ń jayé familétè kí n tutọ́ ọjà ayé ayé fẹ́ẹ́ lu mọ́ lẹ́nu. My lovely brothers and sisters, ìwọ̀fà rọ́ba lọ́nà òun rawọ́ sọ́lọ́hún. Kí ló dé? Kò bá àdìbò náà bá jọba, ẹ wí fún pẹ́rù ọba wúwo. Now, kò sí ẹni tí ìṣẹ́ wù. Ọmọ bàbá ta nìṣẹ́ wù kó wá wí, ọmọ bàbá ta nìṣẹ́ wù kó wá wí. Kò sí ẹni tí ìṣẹ́ wù, kò dẹ̀ sí ẹni tó yẹ kó ní kó ṣẹ́ ìṣẹ́ kí ìṣẹ́ ọṣẹ́. Gbàgbé ní tí Báìbù sọ, kò sí ẹni tí Ọlọ́run sọ wípé kó wáyé kó wá jìṣẹ́ kó wá jìyà. Circumstances ńlọ ti àwa kan sínú poverty, circumstances ńlọ ti àwọn kan sípò olówó. Ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ ní owó tá a ṣiṣẹ́ rẹ̀, ọ̀tọ̀ lówó tá a ṣiṣẹ́ rẹ̀. Báwọn èèyàn bá fẹ́ sọ, ṣùgbọ́n èmi ò sọ wípé kò sówó tẹ́nìkan ò ṣiṣẹ́, àfowótọ́ bá jábọ́ láti sánmọ̀ bíi mánà. Mi ò dẹ̀ tí ì rí lẹ́yìn orí, because ojú ibi tó ti jábọ̀ ni gbogbo ọba lọ́mọ dè sún sí, tá a máa retí pé owó yóò tún jábọ́ lónìí o, tàbí kówó yóò tún jábọ́ lónìí. My lovely brothers and sisters, ojú rí, ìtí gbọ́, ìṣẹ̀lẹ̀ ọ̀hún lágbára pọ̀. Lọ́nà wo? So ó ní wípé KC Luxury, to be sincere with you, before the incident, n ò mẹ́gún tí jájì kẹ́, n ò gbọ́n pa ìrí rárá. Mo wá wò pé èmi tí mo mọ̀ pé mo pẹ́ ń tàbí òpó ná, mo wà lórí social media, kí ló wá dé tí mo mọ ẹni tó ń pè ní KC Luxury? Mo wá rí i pé ojú òpó wa ní ògbàbì kan náà tí ká bára wa sòótọ́ ọ̀rọ̀, because realist lèmi, èmi ò sí níbi tí wọ́n ti ń gbé fake life. And àwọn èèyàn kan bẹ tí wọ́n máa ń flaunt tó pọ̀ jù lójú tèmi. Màá kàn wọ́n pé kíní yóò natural jàre. Tí nǹkan ò bá dẹ̀ ti natural lójú mi, mi ò kí ní interest ń bẹ̀. That is number two. Another thing ò ní wípé èmi tí mo ń sọ̀rọ̀ yìí gan-an, ààyè wo ni mo ní? Ìfẹ́ ní púpọ̀ ṣe lẹ́nu wá, torí pé ní tèmi gangan fẹ́ ṣe ọ̀pọ̀ lójúmọ́, ní tí mo fẹ́ ṣe lójúmọ́ pọ̀. Ìwọ̀nba nínú ẹ̀ ni mo lórí ọ̀fẹ́ àti attend sí. Ńbẹ ni wọ́n ti máa gbọ́ pé ẹnìkan flaunt nǹkan lórí social media, ẹnìkan jẹ́ KC Luxury, ńgbà tí ò kí ń ṣe akéwì, tí ò kí ń sòṣèré orí ìtàgé, kì í ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn. So possible ká mọ́ cross path, àbí ó possible kí n mọ́ bá pàdé rí. Mọ̀ ń bẹ̀yìn ìyá àti bàbá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ bá mi pín program yẹn. Ọ̀pọ̀ nǹkan bẹ tá a fẹ́ sọ ń bẹ̀.
Ọ̀pọ̀ àṣírí ń bẹ ń bẹ tó tú, because tá a bá ní àfojú inú wò dáadáa, nbí líle là á bọ́ ọmọkùnrin. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbé gbòógì olóró, ṣé wọ́n ní lọ́kàn wípé ọjọ́ kò ní jọ́ kan tọkẹ́rí ó jáde tí ò ní wọlé padà? Ǹjẹ́ wọ́n ń rò ó? Tí wọ́n bá rò ó, tán bá ń rò ó, kí ló dé tí wọn ò fi lẹ̀? 278 kilogram egbòogi olóró ó ní ọ̀rẹ́ wa gbé o. Wọ́n ló worth $27.7 million. Bàbá wa, ok, 184.50 kilograms, wọ́n ló worth $27.7 million. Bàbá convert ẹ̀ sí náírà, eléyìí ń lọ bí ₦39 billion. Téèyàn bá ní lọ́wọ́, yóò du gómìnà ìpínlẹ̀ Èkó. Mìíràn bá ní ₦39 billion lọ́wọ́ tó jẹ́ personal money ẹ̀, yóò dupò gómìnà ní Lagos State, anywhere in this country, yóò sì wọlé. Ẹ gbádùn mi, ó ń tọ̀ wọ́n wọlé. Tọ́ bá fẹ́ mi ní 9 billion orí ẹ̀, ₦9 billion orí ẹ̀, mo fọlọ́wọ́ bá búra, odidi ìlú ni màá ní. Odidi ìlú, ń lọ create ìlú tuntun, ń lọ dálù tuntun lẹ̀ with that ₦9 billion. Wọ́n wàá jọba ń bẹ̀. Ẹ mọ̀ pé Awíkonko town ká tó wá pé 39. So ẹ má jẹ́ ń fọ̀rọ̀ gùn. Lè sẹ́bọ́ lè sògùn bá ti wáyé pàwárí làárí. Ẹ̀dá ò gbọ́dọ̀ jókòó tẹ́tẹ́rẹ́ kọ́ mọ́wọ́ tìgbọ́ndò kọ́ sọ pọ́lọ́ ń ó ṣe é. Kálukú ló gbọ́dọ̀ jà fitafita láti jẹ́ èèyàn láyé. Ọ̀nà tá a fẹ́ gbà jẹ́ èèyàn ló matter. Yorùbá lèmi, Yorùbá sì ti parí ọ̀rọ̀. Wọ́n ní asáré lówó ń bẹ lọ́nà ogun, apọ̀sẹ̀sẹ̀ lówó ń bẹ lọ́nà ọjà, bọ́pẹ́ títí ń lówó, olúwa rẹ̀ ń bẹ lábà tí ń jẹ̀ sunsun. Ta la sáré lówó tí ń bẹ lọ́nà ogun? Gbogbo apọmọlẹ́kúnjayé, asáré lówó ni wọ́n, asáré wówó. Gbogbo ẹni tí ń ṣe yahoo, asáré wówó ni wọ́n. Gbogbo ẹni tí ń ṣètùtù ọlà, asáré wówó ni wọ́n. Gbogbo ẹni tí ń jalè, asáré wówó ni wọ́n. Ẹni tí ń gbé gbòógì olóró, asáré wówó ni wọ́n. Ojú ogun wọn, ọ̀nà ogun wọn wà, torí pé ń tọ́ lọ jalè, tọ́ lọ káyàn mọ́, ó lè bó lélé, ó lè bá àwọn agbófinró pàdé, tí ẹ ti tán, tàbí kó lò yòókù ayé ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ẹni tí ń ṣe yahoo tínú rẹ̀ ń dùn, ọjọ́ tọwọ́ EFCC bàbá, tí ẹ ti tán, tàbí kó lọ lò gbésí ayé ẹ̀ tó kù lọ́gbà ẹ̀wọ̀n. Ẹni tí ń ṣètùtù ọ̀la, tí ń lo mẹ́nu mọ́, tí ń pé kán bò ń ṣáájò, orí òkú lẹ́lò ní o, eegun òkú lẹ́lò ní o, ojú ogun ló wà. Ǹjọ́kíjọ́ tọwọ́ bá ti bá a, bí ó ti rápá tó ti rẹ́sẹ̀, yóò sọ fúnjọba, yóò lò yòókù ayé ẹ̀ nínú ọgbà ẹ̀wọ̀n. So gbogbo ẹni tí ń gbé gbòógì olóró, ọjọ́kọ́jọ́ tọwọ́ bá ti bá, òun náà ní títán dé bá. Gbogbo ẹni tí ń lu jìbìtì, tí ń ṣe wàyó, tí ń lọ̀yàn lọ́wọ́ gbà, gbogbo wọn ni wọ́n padà bó lélẹ̀. So bọ́ bá dé Lẹ́kí, bọ́ bá dé Àjà, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, pẹ̀lú ojú ìwòye mi, mo lè sọ categorically wípé 60 to 70% olówó Àjà, olówó Lẹ́kì, wọn kì í so olówó tó legit. Ẹ gbádùn mi, wọn ò kì í ṣe kíni, wọn kì í so olówó tó legit. Ẹn tó wẹ̀ lè legit díẹ̀ láàrin wọn lẹni tó jíwò òlùkó. Àwọn tó wo wọn lè legit díẹ̀ láàrin wọn làwọn tó ń ṣiṣẹ́ ní Shell, tó ń ṣiṣẹ́ nílé epo rọ̀bì, tí wọ́n ró lè jà ń bẹ̀ náà ni o, because iye tí wọ́n ń talẹ̀ ní Lẹ́kí tán ń talẹ̀ lájà VGC láyé ìgbà kan, owó ńlá ni wọ́n ralẹ̀ ₦300 million. Now you now tell me, ta ló ń tọ̀hún tó ṣiṣẹ́ owó ẹ̀ tí ó ralẹ̀ ₦300 million? Èèlò ni ó fi kọ́? Gbogbo ẹ̀ tí ń kọ́lé ₦1 billion, ₦2 billion, ₦3 billion. Mo róbìnrin kan jò ní tí n bá wọnú archive mi dáadáa, n ó rí fídíò rẹ̀, ilé tó kọ́ lágbègbè Lẹ́kì Àjà, ₦3 billion. My lovely brothers and sisters, money is good, but too much, too much money is nothing. Ngbà tí arábìnrin ọ̀hún sọ̀rọ̀ níta wípé ilé òun wọ̀ ti ₦3 billion, a sọ pé bá a sọ dẹ́rí amẹ́sẹ̀ kọ̀ lọ́jà rí à ilé ₦3 billion fún kínní ní Nàìjíríà tá a wá yìí. Lo and behold, my lovely brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi, tó o bá wọnú ilé ọwọ́ mọ̀ pọ̀ wọ̀ tiẹ̀ lóòótọ́, ọwọ́ tiẹ̀. So gbogbo àwọn nǹkan wọ̀nyí ń lọ jẹ́ kí iṣẹ́ láabi ọmọ pọ̀ nígboro, ká mọ̀ ṣàfihàn àwọn nǹkan ní olówó ńlá oríṣiríṣi. Àwọn èèyàn máa béèrè lọ́wọ́ kádàrá, ìwọ Ọlọ́run, ìwọ orí mi, mọ́mọ́ gbàbọ̀dé, mọ́mọ́ sẹ́rù ń gbé èèyàn kan lélẹ́yìí, ṣémi náà lè dà bẹ́ẹ̀ ni ló ti ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí di yahoo lónìí. Àwọn tí ń gbé gbòógì olóró, wọ́n ti ń gbé látọjọ́ tán ti bí wa náà, ti ń gbé ko náà, ti ń gbé ẹ náà, ti ń gbé mari láti ìgbà tán ti bí wa láti máa ń wo evening sketch, daily sketch, tí wọ́n sọ pé ọlọ́pàá mú ẹnìkan ní airport, wọ́n fẹ́ gbé gbòógì olóró, àwọn kan gbé síkùn, ọbẹ̀ sí wọn nú, àwọn kan fi jàmàlà, ó tú sí wọn ń kùn, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti gba yẹn tá a kéré láti máa ń gbọ́ wọn pé bóun náà ṣe wá gbé sínú, ṣé wọ́n ṣe sí abẹ fún ni? Wọ́n á ní tó bá ti dé abroad, wọ́n gbọ́dọ̀ ó ní iye ìṣẹ́jú tán gbọ́dọ̀ tètè rí, bí wọ́n bá tètè rí, kíní yẹn máa tú sínú ẹ̀ ni. Kó lè mọ̀ páwọn èèyàn risk láti lówó. Ọ̀rọ̀ KC Luxury la fẹ́ sọ. Ó ti ń gbègbè ayé ẹ̀ tipẹ́, ó ti ń jayé ọlọ́ba. At the age of 49, ó ní àwọn mọ́tò tọwọ́ ti bóyá ₦700 million, ₦500 million, ₦600 million. My lovely brother kan wá béèrè lọ́wọ́ ọrú ẹni bẹ́ẹ̀ pé bó o ló ṣe rówó, kó sọ pé torí pé òun ń ta gold ni. Ṣé Muhammad wá ra gold lọ́wọ́ ẹni àbí Jésù wá ra gold lọ́wọ́ ẹ̀? Kó pé torí pé òun ń ta aago táwa náà ní ra tó tó bẹ́ẹ̀, èèlò wọn ń tà á, èèlò wọn ń rarọ́. Ẹ má sì mí gbọ́ o, àwọn góòlù wọn o, àwọn aago wọn o, àwọn aago kan wọn o, àwọn tí wọ́n ń rà tán wọ̀ wọ́n mọ tí wọ́n ń rà o. But lo and behold, irọ́ là á pa méèbù sàn jẹ. Gbogbo ẹni tí ń jalè ní ó ní ṣọ́ọ̀bù, yóò nígbà aṣẹ́ kan tẹ́ ẹ bá lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹni tí ń jalè, wọ́n máa nígbà aṣẹ́ kan, wọ́n lè jó níṣẹ́ ọwọ́ tí ó close ní yago báyìí, tí ó gbàna oko lè lọ ní yago báyìí, ẹ bá wọn bì kan. So businessman, businessman náà ń pe KC Luxury. Mo fọlọ́ ń búra, ń gbọ́ nípa rẹ̀ rí o kó tó di pé ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Ṣùgbọ́n láti ìgbà tó ti ṣẹlẹ̀, ẹ rí i pé wọn rush wá ta.
Mo rè é gbá research mi dáadáa lórí ẹni tó ń pè ní KC Luxury. Àmọ́ ní more than 10 video tó jẹ́ tiẹ̀. Ṣébi tó ti wà ní private jet ni títí mu champagne, àbíbi tó ti ń boast wípé ọkọ̀ tó ń rà, ta ló ní serial number 001? 001 Benz ni o. Ó tún wá ní bọ́n bá ní ta ló ní méjì ẹ̀ ní gbogbo Lagos, because táwọn èèyàn bá ń sọ̀rọ̀ nípa ẹ̀, Afọlábí Kazeem Michael gangan ló kọ rẹ̀, ọmọ Yorùbá ni. Tán bá ń sọ̀rọ̀ ẹ̀, àwọn kan sọ pé one of the biggest Lagos biggest boy. Àwọn èèyàn kan wá lóun ló máa jẹ́ Lagos biggest boy. Àwọn tán ń gbégbòogi olóró yìí, KC Luxury allegedly ó ní coordinator wọn ní South West, ó ní coordinator wọn ní West Africa, kì í ṣe Nàìjíríà nìkan o. Àwọn tán ń pè ní cartel, wọ́n wà ní Europe, wọ́n wà ní Southern America, wọ́n wà ní South America, wọ́n wà ní Asia, ṣùgbọ́n ní West Africa, KC Luxury ó ní coordinator wọn. So ẹjẹ́ àti ẹ̀kọ́kọ́, mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ná ká tó wá wọnú ètò gan. Ọ̀rọ̀ pọ̀ o, sọ́ra rẹ̀ ń tiẹ̀ jàre à. So àwọn KC Luxury, wọ́n ti fẹ́ dorí àwọn boys ọmọ àwọn boys Èkó rú. Ok.
I don't think anybody has serial number 001 Maybach Veggia Blue. I don't.
Oh, mi morúkọ mọ́tò yẹn.
That's aside. And I don't think anybody has two Veggia Blues.
Veja Blue, Veja Blue, bẹ́ẹ̀ sì ni o. Ó lóun rò pé nìkan ní 001 serial number Veja Blue yẹn ní Nàìjíríà. Ó lóun tó wá rò pé òun rí èèyàn kan tó ní méjì ẹ̀, òun dẹ̀ ní méjì ẹ̀.
I don't Maybach Veggia Blue. I don't think. That's aside. And I don't think anybody has two Veggia Blues of the 150. I don't
Of the now, òun tó wá ní méjì, òun náà ni àṣírí wá tú pé kì í sowó ara ẹ̀ ló fi rà á. Number one, báwo làwọn NDLEA, bó ni wọ́n ṣe mú? Kí ló ṣàtọ́nà? Sóbìnrin ló tú fóni sórí ìrajà ni? Ṣé wọ́n mú gangan pẹ̀lú ìlúbọ̀ yìí ni? Torí ibi tá a ti ń ṣètò now, wọ́n kọ́kọ́ seize egbògi olóró yìí, wọ́n kọ́kọ́ seize ẹ̀ ní airport. Wọ́n ti package ẹ̀, ó ti dọ́dọ̀ àwọn courier kí wọ́n gbé fò lókù. Ó ti wà nínú port, ó ti wà nínú airport already, kí wọ́n gbé fò lókù. Kí ni bẹ́ẹ̀ nu consignment yìí? Wọ́n detect ẹ̀, wọ́n seize ẹ̀. Ẹ sì kọ́kọ́ mọ̀ wípé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn agbèfọ́ba, bẹ̀rẹ̀ látòrí agbófinró, EFCC, NDLEA, Nigeria Immigration, Nigeria Customs, Nigeria Military, tán bá fẹ́ ṣiṣẹ́ wọn dójú àmì, they know how to do it. They have the intelligence and facilities láti mọ̀. So ẹ rí i pé tó bá jẹ́gbà kan bí wọ́n ṣe ìwà ń wára Ní ó fi gbéra. No, wọ́n ní sùúrù. Kàkà kí wọ́n wá ẹni tó ní síwájú, wọ́n wá padà sẹ́yìn. Lọ́nà wo? Courier logistics tí wọ́n package ẹ̀, tí wọ́n fẹ́ bá wọn send ẹ̀, wọ́n wọnú ibẹ̀ lọ, wọ́n liaise pẹ̀lú àwọn tí ń bẹ ń bẹ̀, wọ́n cooperate pẹ̀lú wọn, wọ́n wádìí ta ló package ẹrù yìí, ta ń pack ẹ̀. Níbẹ̀ ni wọ́n ti mọ̀ wípé ọmọkùnrin kan bẹ́ẹ̀ tán pè ní Làwà á sọ̀rọ̀ débẹ̀. Òun ọ̀sẹ̀sẹ̀ mọ́ bá wọn package irú ẹ̀. That means ọmọ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tiẹ̀, òun jẹ́ gẹ́gẹ́ bí staff ń bẹ̀. So wọ́n kàn send ẹ̀ sóhun, òní ọba wọn rí package ẹ̀. Ìgbà táwọn NDLEA rí, wọ́n ní professional ẹni tó pack ẹ̀, kì í ṣe first timer, ó ti ń pack ẹ̀ tipẹ́. So ńgbà tí wọ́n mú òun náà, wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí àwọn wo ló gbé kínní ìran bí náà bá láwo kò lè gòkè odò. So wọ́n bẹ̀rẹ̀ sí ní trace ẹ̀ pé network wo ni wọ́n ń lò, àwọn network wo, because wọ́n mọ̀ wípé kínní yẹn wà networking, kì í ṣe nǹkan tágbára ẹnìkan lè gbé. So láti bẹ̀, wọ́n trace KC Luxury. Wọ́n ò rush ẹ̀ pé bóyá káwọn lọ bá ń lé, káwọn ó mú mọ́lé. Rárá o, rárá o. So àwọn investigator wo ló ṣiṣẹ́? NDLEA ó create special investigation department, àbí ká sọ pé ó kó àwọn special investigator jọ. Ẹ̀yin lẹ́sẹ̀wádìí professionally underground. Àwọn eléyìí ni wọ́n lọ iṣẹ́ pẹ̀lú logistics. Àwọn ló kọ́kọ́ discover network àwọn iléeṣẹ́ tó kóra wọn papọ̀ tí wọ́n jọ ń gbé gbòógì olóró yìí, tí wọ́n jọ lé gbòógì olóró yìí. Wọ́n rí i pé kì í ṣe Nàìjíríà nìkan, connection ni, because South America ló ti wọlé sí Nàìjíríà. My question, kí ló dé tí ò ti South America, tí ò ti bẹ̀ lọ sí Europe tó fẹ́ lọ, tí ò ti bẹ̀ lọ sí Asia tó fẹ́ lọ? Why tó kọ́kọ́ padà wá sí Nàìjíríà? Wọ́n mọ̀ wípé báwọn bá gbé gbọ̀nà méjèèjì ń sàn án láti ibi títí ń bọ̀, àṣírí ó tètè tú, ọ̀ká ó tètè fò. Wọ́n gbé wá sí Nàìjíríà náà, ń bo wọ́n gbà sí, because àwọn NDLEA sọ wípé èlùbọ́ tó pọ̀ jù táwọn gbà rí níjọ́ tán ti dá NDLEA lẹ́lẹ́lẹ́. So lẹ́yìn tí wọ́n discover àwọn network, àwọn companies tó wà involve náà ni wọ́n arrest Lawal Mujaib Kẹ́hìndé tí ń bá wọn package ẹ̀. Ìyẹn ni guy tá a sọ pé ó ń ṣiṣẹ́ pẹ̀lú iléeṣẹ́ logistics, àwọn tí wọ́n bá wọn kẹ́rù lọ sókè òkun. Ẹ̀wọ̀n pọ́n bá ti kó débẹ̀, àwọn eléyìí ni ó pe àwọn tí yóò wá gbé, àwọn yẹn ló mọ ibi tí ń lọ. So now, àwọn investigator wọ́n ti mọ link Kazeem KC Luxury. Wọ́n mọ ilé ẹ̀wọ̀n mọ̀ náà ẹ̀, wọ́n fa àwọn èèyàn monitor. Láti August 13 ni wọ́n ti arrest Kẹ́hìndé o, ni wọ́n ti arrest KC Luxury, ṣùgbọ́n wọn ò gbé síta. Wọ́n fọkàn sí pé táwọn bá gbé ta, àwọn lè má rí àwọn network wọn tó kù. So bó wá ni wọ́n ṣe mú un, wọ́n fi lára balẹ̀. Tó bá jẹ́ ńgbà míì ni Àwọn security agent wọ́n ti wọnú ilé ẹ̀ lọ, wọ́n ti lọ dàbọn bolẹ̀ ńbẹ̀, wọ́n ti mú jáde. No, wọ́n filẹ̀. Bá a ṣe ń yọ́ só la ṣe ń yọ́ gbọ́. Èèyàn ò lè dàbí KC Luxury kọ́mọ̀ ní etí ọba ńlé, etí ọba lóko tí í jẹ́ èèyàn. Àwọn etí ọba ńlé ẹ̀, wọ́n ti fún un lọ́wọ́ ń pé ọ̀rẹ́ o, ọ̀gá ti fó o, wọ́n ti ń wá o, wọ́n ò mú ọ o. Òun náà gbọ́n pálí ẹ̀ pápápá, visa France, ó ti ra ticket, business class ticket, ó ti rà á, ó dirú ẹ̀ níwọ̀nba, ó mú change tó lè mú, ó lọ airport. Bí wọ́n ṣe ń yọ sófò òun ni wọ́n ní àwọn NDLEA náà ni wọ́n ń yọ gbọ́. Àwọn náà ti gbọ́ pé arákùnrin ọ̀hún ti gbéra, ó ti múra o, ó ń sá lọ o. Báyìí kàṣá, báyìí káwòdì, ọ̀nà báyìí ni wọ́n gbà o. NDLEA ti lọ plot àwọn èèyàn sí wọn sí airport. Níbi tó ti máa board ńbẹ̀ ni wọ́n ti náà ti hé lápá. Láti ibẹ̀ wọ́n ti mú lọ síbi tẹ́rù wà. Níbẹ̀ ni wọ́n ti fi gílé lọ́wọ́ pé kó máa kà á. Bó bá jẹ́ pé mo máa sọ kíní kan fáwọn èèyàn pé ẹni tó lẹ jù ń làwọn ọ̀daràn. Gbogbo àwọn tí ń jalè o, wọ́n lẹ o, ṣùgbọ́n lóòótọ́ tí ń bẹ lọ́wọ́ wọn lásìkò tán bá fẹ́ jalè ńlẹ́, everybody máa káwó òkè fún o. Ṣùgbọ́n tọwọ́ bá bà wọ́n, wọ́n mọ̀ ká ní ìsìn bòròbòrò. Wọ́n sọ iye ibi tán ti lọ jalè, wọ́n sọ ẹni tó rán wọn, wọ́n sọ ẹni tí mọ̀ ń bá wọn ṣẹ́wó, wọ́n sọ ẹni tí mọ̀ ń bá wọn gbà á lẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn tí ń lu jìbìtì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwọn tí ń jìyàn gbé, wọ́n lẹ o. Ẹ̀rí ti Evans lọ́jọ́ sí bó ṣe ka bòròbòrò ọkà tán ń gbòó dé kóòtù, lọ́ọ̀yà rẹ̀ ní kó yí pé under pressure ni òun fi lòun fi ń kà bóun ṣe ń kà, pé kì í ṣe bọ́rọ̀ ṣe rí nu. Àwọn DSS sọ pé gbogbo ohun tó wí lélẹ̀ o, a record ẹ o, kò ṣeé yí padà o. So now wọ́n gbégi lé lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí ní kálé ní èjì. Mo nígbà pípẹ́ yìí náà rí fídíò yẹn. KC Luxury ó wá ń sọ pé òun ó kàwọn èèyàn kan, òun ò ní kàwọn èèyàn kan. Now ẹ já wo details, irú èèyàn wo ni KC Luxury jẹ́? Ẹ já wo details ẹ̀. Now, Afọlábí Kazeem Michael, ṣé Christian àbí Muslim? Who knows? Ó lórúkọ Christian, ó lórúkọ Muslim. Kò sí Christian tí ń jẹ́ Kazeem àfilẹ̀ tó bá convert. Kò sí Muslim tí ń jẹ́ Michael àfilẹ̀ tó bá convert. So mọ̀ọ́mọ̀ ni, because nígbà tó fẹ́ sọmọ lórúkọ, àwọn àfáà ni wọ́n dúró tán jọ sọmọ lórúkọ. Bọ́ọ̀ bá rí lè KC Luxury, wọ́n mọ̀ pé luxury ní lóòótọ́. Èèyàn fọwọ́ gbárí ẹ̀ mú, ẹlẹ́dàá mi sí èmi náà débi ire. My lovely brothers and sisters, bá a bá lówó nílé ayé yìí, afẹ́fikọ́lé ni, a sì gun mọ́tò. Lo and behold, orúkọ mọ́tò tá a gùn ò matter o. A car or vehicle is a means of transport to move you from a certain place to another certain place. So far tí mo lè kí kọ́kọ́rọ́ bọ mọ́tò mi lẹ́nu tó lè dá mi lóhùn pa ṣún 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 ṣún, kí n dẹ̀ move ẹ̀ jáde, kó gbé mi lọ síbi tí mò ń lọ, kó gbé mi padà, that is a car, ó ti tó. Irú mọ́tò kan mo fẹ́ rà, irú kan làwọn ọ̀rẹ́ mi ń gùn. Wàhálà ilé ayé ni mo ń kó yàn sí o. Ìwọ ní wá sí bàbá lọ tá a bọ̀ lálẹ́, káríbi wọlé sí, ká sùn. Ẹlẹ́ẹ̀kejì ni pé tá a bá kú kan oríbi sin wá sí. Oorun méjèèjì bá wà, ká sùn ńgbà tá a bá ti ṣiṣẹ́, tá a ṣe wàhálà lójúmọ́, ká sùn ńgbà tá a bá parí eré ìje wa nu ayé. Gbogbo eré ìje wa láyé náà nu. Wọ́n fẹ́ obìnrin tó wù mí. Bó o lówó bíi Dangote, o lè fẹ́ obìnrin tó wù ọ́. Dangote tó lówó bíi kàsí nǹkan gan, ìyàwó kan àbí méjì lọ́fẹ́. Bá mi tí ò Dangote níyàwó mẹ́sàn-án.
Abiola ní 20 something wives, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní jù bẹ́ẹ̀ lọ. So kò dìgbà tó o bá tó lówó tó wọn. Legit business ìmọ̀ ń fún èèyàn lówó gidi, ṣùgbọ́n àwọn tó iṣẹ́ tó legit, ẹ lọ́ọ́ wò wọ́n dáadáa, they don't spend anyhow. Àṣé báyìí ni wọ́n mu mílíkì nílé ló kó bọ́ mọ́ oko. Big boys, big boys, big boys at the age of 49. Àwa kọ́ la dájọ́ o. Ńgbà tí wọ́n bá sá sẹ́wọ̀n, wọ́n mọ̀ ó lè jẹ́ wọn bíi 40 kìíní kan years, 50 kìíní kan years lọ bẹ́ẹ̀. Kí wàá nígbádùn ọ̀rọ̀ tó kó jọ? Kò yé yé mi. Gbogbo tó fowó ọ̀hún rà, ìjọba lè gbẹ́sẹ̀ lé, wọn á ní wọ́n forfeit ẹ̀. Gbogbo owó tó ní báǹkì, ìjọba lè gbẹ́sẹ̀ lé, wọn á ní wọ́n froze ẹ̀. Abẹ́fẹ́ sọ pé lóòótọ́ ló jẹ adùn, ṣùgbọ́n kò sí adùn nínú adùn téèyàn jẹ tí ò kalẹ̀. Ẹ gbádùn mi ní Yorùbá fi sọ wípé wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì ó dáa ju kìtìkìtì wẹ́lu lọ. Wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì lẹ́ni tó ń ṣe díẹ̀díẹ̀ tí ń rí rèé jọ díẹ̀díẹ̀, kìtìkìtì wẹ́lu ni wọ́n ń pe tirú àwọn KC Luxury yìí. Ọ̀rẹ́ ẹja rìnrìn àjò. Afọlábí Kazeem Michael, ta ni? Who is Afọlábí Kazeem Michael, KC Luxury? What we know about the NDLEA cocoa trafficking case. Òní ní August 20. Now, Afọlábí Kazeem Michael, a Nigerian social media personality known online as KC Luxury. Kí nìdí tán fi ń pè ní KC Luxury? Ni pé àwọn nǹkan tí ń tà luxury ni, that is gold, ẹ̀gbà ọrùn, jewelries, aago ọwọ́, àwọn expensive luxuries ló ń tà. Orúkọ ẹ̀ jẹ́ luxury ń bẹ̀ ń, orúkọ ẹ̀ tún jẹ́ luxury pẹ̀lú ilé tó ń gbé, pẹ̀lú àwọn ọkọ̀ tí ń gùn, ọkọ̀ tí ń gùn táwọn èèyàn ń sunkún lójú títì tán ń pariwo pé, "Hey, hey, KC Luxury, KC Luxury, KC Luxury, KC Luxury," táwọn guys fẹ́ ba yé ara wọn jẹ́ nítorí ẹ̀. So everybody, bí wọ́n ṣe ń refer sí ni pé businessman. Alright, was arrested by Nigerian National Drug Law Enforcement Agency, NDLEA, in August 2026 as part of a wider operation targeting an alleged international cocoa trafficking network. N bá ti dákọ̀ kòkó, ẹ̀ tí mo ń pè. The agency has named him as the suspected Nigeria leader of the operation, not Nigeria leader of the operation in the whole Southwest, àbí in the whole West Africa. The agency has named him as the suspected Nigeria leader of the operation. This document summarizes what has been publicly reported so far based on statements from the NDLEA and coverage from several Nigeria news outlets. Details nípa KC Luxury. It is important to state clearly at the outset, the information below reflects allegations made by law enforcement, not a court conviction. Lọ títí di ìsìn, suspect ni KC Luxury. Ó dìgbà tó bá délé ẹjọ́ tó bá ṣèwádìí, afurasí ọ̀daràn ni, ṣùgbọ́n ti gbé pátákó lé lọ́wọ́. Àwọn NDLEA ti gbé pátákó lé lọ́wọ́, wọ́n kọ iye gíráàmù tó gbé, iye tó worth. So, not a court conviction. Under Nigerian law, an accused person is presumed innocent until proven guilty. Wọ́n lè délé ẹjọ́ lọ́la kó pé wọ́n ró orúkọ ọmọ ni, wọ́n sì wá gbégi lé ọlọ́wọ́ pé ọmọ kàtíwọ́ náà sì ń kà á. Ó lè pé nǹkan ní kóun ó ṣe lòun ṣe, òun kàn rò pé wọ́n instruct òun kóun kàn déédéé mọ́ ká ní òun mọ̀ pé bóyá wọ́n sọ pé òun ló ní àbí kìí sóun ló ní. So who is Afolabi Kazeem Michael? Before his arrest, Michael was known publicly through his online persona, KC Luxury. He presented himself as a social media influencer And businessman dealing in gold, jewelry and other luxury goods. His online content typically feature expensive cars. Ntọ́fẹ́ dorí àwọn ọ̀dọ́ rúnu. There is nothing like expensive cars. Expensive cars wà o. Má jẹ́ kí n tó rí lórí social media kọ́ ọ̀nsẹ̀tì ọpọlọ rẹ débi tó fi kó lójú ọ̀nà wẹ́rẹ́wẹ́rẹ́ kìtì tó fi bá wọn rin ìrìn àjò kìtìkìtì wẹ́lo. Òpin ọ̀nà kan wà tó dára lójú ènìyàn, òpin rẹ̀ ikú ni, òpin rẹ̀ ó gba ẹ̀wọ̀n ni, òpin rẹ̀ ẹ̀mí kúkúrú ni. Kò sí ní tí èèyàn sáré gbà tí ò sáré jó tán lọ́wọ́ èèyàn. Ọ̀yá, another luxury goal, okay, expensive cars, designer accessories such as high-end handbags and other displays of wealth, which built him a notable following and public profile in Lagos social circles, particularly around the city's socialite scene. N táwọn ọ̀dọ́ dẹ̀ fẹ́ òjùbá náà lọ kí wọ́n máa hail èèyàn tí wọ́n fi hail ẹ̀ pa. Nínú ọdún yìí náà ni wọ́n mú cartel kan ní Ghana. Tẹ bá rí n tó náà fi ṣe lé, tẹ bá rí n tó kó kalẹ̀ bí ọkọ̀, àwọn èèbó náà wá arrest eléyìí o. Àwọn Interpol ń lo iṣẹ́ pẹ̀pẹ̀ láwọn ọlọ́pàá Ghana, wọ́n dẹ̀ arrest ẹ̀ immediately náà ní gọ́ọ̀mẹ̀ntì ti ń gbẹ́sẹ̀ lé ìntòní ní Ghana. Kí wàá ní làálàá wa láyé ńgbà tó bá Solomoni tẹ́ ló lówó jù nínú Bíbélì, tó ní gbogbo nǹkan tó ń fẹ́ nílò ń ní, ó lópin gbogbo rẹ̀ asán àtòmúlẹ̀ mọ́fò. Ó ní èrè tó ń jẹ lábẹ́ oòrùn ní tó ń jẹ àtẹ́lẹ̀ tó ń mu yéé ni pé mo jẹ nínú làálàá mi tí mo kó jọ. Tó ń bá rántí ń pé gbogbo wàhálà tó ń ṣe yìí o, òun ò fi ilẹ̀ níjọ́ kan torí yóò kú. Ṣe bó kú ibà ń gbọ́tàn rẹ̀ ní ṣe bá àrò gangan bó ń bá rántí pé òun ò fi ilẹ̀ níjọ́ kan àti ta lọ́wọ́ àmọ̀ bọ́yọ́ ọlọ́gbọ́n lòun ò fi ilẹ̀ fún àbáṣe èrè, òun sáà ni yóò jogún gbogbo làálàá mi tí mo kó jọ lábẹ́ oòrùn. Ní asán lèyí pẹ̀lú kò sí fọkànbalẹ̀ tó dàbí kéèyàn ó rí gàárì mu lásìkò, kó ọmọ dáràn, kó ọmọ jẹ gbèsè. Tán bá kànlẹ̀kùn, kó o ní ẹnu láti béèrè pé ta ni. Kì í ṣe pé kán kànlẹ̀kùn kó o ti sá sábẹ́ bẹ́ẹ̀dì, kó o ti máa gbọ̀njú gbọ̀njú káàkiri. Bó kọ ọ̀rẹ́ ọba ti ní problem, ọ̀la ń bọ̀ wá dán ju góòlù lọ. I've said it before that mi ò dream láti wá jẹ́ billionaire. Rárá o. Bóyá kí n jẹ́ nìkan tí ó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ rí, because many people máa sọ pé, "Ah, I want to be a billionaire, kí n jẹ́ trillionaire." No, wàhálà ilé ayé ni. Mò ń bẹ lọ́n káṣírí mi ọmọ bò. Gbówó bá ṣe pọ̀ tó ní wàhálà ilé ayé rẹ̀ ó ṣe pọ̀ tó. Kò sẹ́ni tí ó yẹ kó lówó. Gbogbo owó wa náà ni ká fẹ́ gbọ́ bùkátà, kárí gbọ́, ká fẹ́ jẹun lásìkò, kárí jẹ, kárí mọ́tò gùn, kárí lé kọ́, ká rọmọrán léèwé. Adùn ayé òjò bá ń lọ, brother. Beyond this public facing persona, little independently verified biographical detail is currently unavailable about his early life. Kò sẹ́ni tó mọ ibo wọn ti bí, ta nìyá àti bàbá rẹ̀ gan, kò gbélé yùn sórí social media. Ṣe ń parẹ́ lájùbà. Ọmọ bá ṣe ń parẹ́ lájùbà. So wà ní okay, now, education or family background. News coverage of the case has focused almost entirely on the criminal allegations rather than his personal history. Àwa náà dẹ̀ nídìí ẹ̀, and no verified date of birth. No, wọ́n confirm ẹ̀ pé 49 years ni, kò tí ì pé 50. Ká ló fẹ́ celebrate 50th.
Ẹ̀yin NEPA o, ṣe é ṣe dáadáa o. Ẹ̀yin NEPA, ẹ̀dẹ̀ tún múná lọ. So kó wá fẹ́ celebrate 50th, tó bá gbọ́ pé ó shut down Lagos, yóò shut down Lagos ni. So now mọ̀ o, okay, and no verified date of birth, ọlọ́mọ 49 years ni, hometown or state of origin has been confirmed in credible reporting at this time. Any biographical claims beyond what is documented here should be treated with caution until confirmed by reliable sources. The NDLEA investigation. According to NDLEA chairman and chief executive officer, Brigadier General Mohammed Buba Marwa, retired, the case began not with Michael already, but with a drug seizure. Mo ṣàlàyé náà ni. Kì í sóò ní wọ́n kọ́, kì í ṣe pé bóyá torí pé ó ń gbé luxury lives, ó ń gbé flamboyant life, ó ń display wealth, ó ń display oríṣiríṣi nǹkan, cars, aago. If you see this, ó lè èèyàn kéèyàn èèyàn lè sọ pé òun ra aago 45 million. Ìwọ wà káwọ́ mọ́rí pé Olódùmarè, 45 million kan kó fún mi, business ni wọ́n fi ṣe. Òótọ́ sì ni, 45 million business ni. Ńgbà àwọn òdì mi ń wà lọ fi ra aago tó lè yọ sọnù, ń lọ fi ra aago tí ọ̀sẹ̀ tí ń mọ ń ṣẹ̀ṣẹ̀ máa sọ yìí ẹ̀ fún yàn. Tó bá ra aago 45 million ni o, ìyẹn gan ló tiẹ̀ fi wá pa ọ́. Wọ́n lọ lórí burúkú dago 45 million afẹ́tù kò tú ẹgẹ́ ẹgẹ́ ọwọ́ ẹ̀. Àwọn èèyàn pé ẹ kíní yìí ó ṣòro tú mi mọ́mọ́ yẹn tú, wọ́n á ní ẹgẹ́ ọwọ́ wèrè dànù, ẹgẹ́ ẹgẹ́ ọwọ́ ẹ̀, kíní ìfọwọ́ ṣe. So that is the kind of life people are living. All right. So now, according to NDLEA chairman, okay, Mohammed Buba Marwa retired, the case began not with Michael directly, but with the drug seizure. NDLEA operatives intercepted a cocoa shipment weighing approximately 184.50 kilograms, which had been concealed for export through a courier logistic company in Lagos. Officials estimated the street value of the consignment at around 39 billion naira, roughly 27.7 million naira. Lo and behold, my sisters and brothers, bó bá gbé tó wà successful, ẹ tí ì pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, ẹ tí ì ṣe kínni, ẹ tí ì pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ah, ó ní luxury things, ó ní kinní kankankan, èèyàn ẹ̀sẹ̀ mú gbé bọnu ni. Lóòótọ́ di ó ₦39 billion kọ́ ni ọ̀bọ̀ sọ́wọ́ nìkan, wọ́n pọ̀ ń díẹ̀, but àwọn tó kù ò sí ń bí yìí, in dollars dẹ̀ náà máa pínwó wọn. Ṣé yóò pínwó Nàìjíríà ni? Ẹni tó sáré di ẹrù tó mórí tó fẹ́ mórí lé France, ó ní connection to any country of the world. Ó ń dì pẹ̀lú àwọn cartel ní South America, ó ń dì pẹ̀lú àwọn cartel ní United Kingdom àti ní Europe, ó ń dì pẹ̀lú àwọn cartel ní Asia. That means bílẹ̀ bá pò bìrìkóló tí nǹkan fẹ́ dojúrú, ó lè gbéra kó gbé Asia lọ. Bí nǹkan bá fẹ́ dàrú bí ẹsẹ̀ tẹ́lẹ̀, ó lè gbọ́ South America lọ. Bó bá fẹ́ rújú ló fẹ́ dorí kọ Europe ń business class flight ló ti book. So Marwa described this as one of the most significant narcotic operations conducted by the agency in recent years and reportedly the largest cocoa seizure ever made through a courier company in Nigeria. Ó ní kòkó tí wọ́n gbà tó tóbi jù, tó pọ̀ jù láyé láti orílẹ̀-èdè Nàìjíríà. Ká ní wọ́n gbé successful, yóò ti wà nínú owó báyìí nísìnyí. Bóyá wọ́n ń tú champagne léèyàn lórí nísìnyí ni ní ọ̀bá wà, ó lè lọ sí ibì kan kan lọ celebrate ẹ̀. So following the seizure, NDLEA said it worked with the management of the logistic company Exactly mo ṣàlàyé náà ni logistic company to trace the shipment back through a network of intermediary companies and individuals. Wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ ló kóra wọn jọ tí wọ́n jọ ṣòwò eléyìí, ó lágbára ju tẹ́nìkan lè dágbé lọ. Àwọn iléeṣẹ́ wo wá ni? Wọ́n bẹ̀rẹ̀ sí ní fimú fílẹ̀, bẹ̀rẹ̀ sí ní wádìí. So this investigation led to the identification and arrest of two key suspects. The NDLEA named two individuals in connection with the case: Lawal Mujaib Kehinde, an employee of the logistics firm through which the cocoa consignment was processed. Investigators allege he had a direct ongoing relationship with the cartel's Nigeria coordinator, which is allegedly KC Luxury, and that he packaged and processed shipments for the syndicate in exchange for cash payments, routing them toward the United Kingdom and other parts of Europe and Asia. Ibi tí kòkó ń lọ nu, kòkó ń lọ sí UK, yóò dé France, yóò dé Germany, that is àwọn European countries, ó dẹ̀ ń lọ sí Asia country. So now, Lawal Mujaib, òun yìí gba, kì í gba cheque, kì í gba transfer, cash ni yóò gbowó tiẹ̀. Ó ti ń gbà látọdúnmọdún. Ẹ mọ́ tí jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀, mo fẹ́ sọ pé kò yọ sí la, ẹ mọ́ jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀. So second suspect, Afolabi Kazeem Michael KC Luxury, described by the NDLEA as the more prominent of the two suspects and the alleged Nigeria arrowhead, that is coordinator, ẹni tó lẹ́nu ń bẹ̀ jù, ọ̀gá wọn ní Nàìjíríà, as arrowhead of the wider cartel. Àbí ọ̀wáìdì ni n tó involve European countries, tó involve South America, tó involve Asia, wider, ó wide. So of the wider cartel, investigators allege that this public image as a luxury goods dealer and social media influencer functioned as a cover for a trafficking operation moving cocoa along a route stretching from South America through Nigeria and on to the United Kingdom, other parts of the Europe and Asia. Gẹ́gẹ́ bí èrò tèmi, afurasí ọ̀daràn sì ni KC Luxury, bó tó bá lọ gba ṣíà tiẹ̀, instead tí ó fi kó cash sínú account ẹ̀ tẹ́ fi máa probe ẹ̀, tọ́dẹ̀ sọ pé ó ń ta gold, luxury watch, yóò fi ra wálé, yóò tún kó ṣọ́ọ̀bù, yóò tún máa polówó ẹ̀ lórí social media. Àwọn big boys, big girls, wọ́n patronize ẹ̀, bọ́n ṣe ń patronize ẹ̀, yóò máa jayé ẹ̀ bó ṣe ń jayé ẹ̀ lọ. Ṣé yóò stop tówó yẹn bá dọ́wọ́ ẹ̀ náà, àbí ò ní stop? Who knows? Àjẹdẹ ìjẹ́ kan mọ̀, because ká ló máa stop ni ìwọ̀nba torí ti kó yọ ohun. Bọ́ bá jẹ́ mi ní irú ẹ̀ ni wọ́n ti wò ó pé, ah, tọ́lọ́run ti ṣe tí wọn ò mú mi tí mo fi ṣe léyìí, Allahu Akbar, alihamdulilayi. Káwọn oní kòkó kí wọ́n máa gbé kòkó wọn lọ, jẹ́ ń jalè díẹ̀ sí i ní mọ́wọ́ bolè. Lẹ́yìn eléyìí tí n bá ti lọ ilé mi ní padà lọ mí mọ́ lọ́wọ́ fi bà wọ́n bí wọ́n ṣe sọ lójoojúmọ́ nù. Ah, eléyìí ni biggest one. Lẹ́yìn tí n bá ti gbélé yìí, àmì ní bá wọn gbé mọ́, ó ti tó. Ah, kí mo tún wá? Tá a bá pín owó yẹn nísìnyí, at least bíi 10 billion lè kàn mí, bíi 5 billion lè kàn mí. Ah, ṣé mo lè ná 5 billion tán ni? So, circumstances of the arrest. The NDLEA said Michael was arrested on the night of August 13. Láti August 13 wọ́n ti mú. NDLEA ò gbé jáde ni. Wọ́n ń ṣe underground investigation wọn.
Kó tó di pé wọ́n ó gbé ìta, wọ́n fẹ́ mọ àwọn àwo ló wà in connection. Wọ́n gbọ́ tán sọ pé KC Luxury ó ń brag pé tó ń bá lanu, tó ń bá sọ̀rọ̀, gbogbo Èkó náà máa fẹ́ kó tán. Ẹ jẹ́ kó wọn. Wọ́n ti ń ta kora wọn lórí social media. Daddy Freeze lòun ọmọ, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ pé Daddy Freeze olóò máa gbé, ṣé kò fọ́ mọ́tò mi ọ̀mọ eléyìí ò bó yóò tọ́ ni o. Wọ́n ń drag eléyìí náà lórí social media lọ́wọ́. Ẹnìkan jáde pé KC Luxury ìmọ̀ ń fáwọn èèyàn mọ́tò ṣeré ni. Báwọn èèyàn bá fáwọn social media influencer ní Benz, ìwọ náà ó wò rẹ̀ pé irú ayé èwo ni ẹni tó ní ìdí owó gidi tá a fẹ́ tó fẹ́ fowó ṣe nǹkan gidi wọn ò ní fún un. Tàwa ni ó wà sọ pé lébi ọ̀pọ̀n mọ́ rí, ta ni ó sọ pé bólówó ṣe náwó ẹ̀ ò dáa? So now, KC Luxury ńjọ́ tí wọ́n mú un, ok, now, ok, ẹ jẹ́ n rìn jìnnà kí n tó wá sọ kí làwọn nǹkan tó sábà máa ń fowó ṣe. Michael was arrested on the night of August 13, 2026 at the boarding gate of Murtala Muhammed International Airport in Lagos as he allegedly attempted to board a business class flight to Paris. Marwa characterized this as an attempted escape rather than a voluntary surrender. Kì í ṣe pé surrender rẹ̀, kì í ṣe pé wọ́n kéde ẹ̀ pé wọ́n ń wá, wọ́n sì kéde ẹ̀ pé wọ́n ń wá. Logistically ni wọ́n ń trace ẹ̀, ni wọ́n ń monitor ẹ̀. Intelligence ni wọ́n fi ṣiṣẹ́ yẹn. Káná kéde pé wọ́n ń wá ni, ẹni ẹlẹ́ni lè mọ́ sọ pé òun fẹ́ wọ flight kọjọ́ náà north ní ó dorí kọ. Mi bá ní ₦5 billion lọ́wọ́ tán sì ń wá mi lẹ́kọ̀ọ́, mo lè wà nípínlẹ̀ Ọ̀ṣun kéèyàn kan kọ́ mọ́mọ́. Oko wájú kan ni wọ́n lọ jókòó sí, mìíràn dáràn mìíràn ságẹ̀dẹ̀ lóko tíṣà. Oko wájú kan ni wọ́n lọ jókòó sí, mọ̀ náwó mi díẹ̀ díẹ̀. ₦5 billion ń wà sọ pé mo fẹ́ lọ Paris rárá rárá. But torí pé kò fura, kò mọ̀ wípé àwọn tó fẹ́ mú òun, wọ́n dọdẹ òun dáadáa, wọ́n ti fà àwọn èèyàn pàpà síbẹ̀síbẹ̀ náà wọ́n bá nǹkan lọ́wọ́ ẹ̀. Ok, flight to Paris, Marwa, ok, kì í ṣe pé ó voluntarily surrender rẹ̀, no. Now, stating that agents acted on credible intelligence that Michael intended to flee the country and moved to intercept him before he could board. Now, at the time of the arrest, officials said Michael was found in possession of €7,750. €7,750 yẹn, babaláṣẹ sí náírà nísìnyí, yóò ti ó ti ń lọ bíi ₦10 million, pẹ̀lú £2,800 cash ni o, pẹ̀lú ₦100,000 in cash, along with expensive jewelry. His subsequent search of his residence, described as a luxury apartment on Banana Island in Ikoyi, Lagos, reportedly led to the discovery of several exotic vehicles. To the discovery of several exotic vehicles. Bó bá jẹ̀bi, ìjọba ó gbẹ́sẹ̀ lé ntóní. Èmi kọ́ ládájọ́ o. Bó bá jẹ̀bi, afurasí ọ̀daràn sí ni, kò tí ì jẹ̀bi, torí pé ilé ẹjọ́ kan kò tí ì prove ẹ̀ guilty. So, NDLEA public statement announcing the arrest at a press briefing in Lagos. Marwa used the case to issue a broader warning aimed at individuals who might use social media, fame, or displays of wealth to mask criminal activity. He stated that no amount of wealth, social connection, or attempted flight would place suspects beyond the agency's reach, framing the case as a signal that influencer status offers no protection from prosecution for drug trafficking offenses. What remains unclear Several aspects of the case remain unresolved or unverified as of this writing. Formal charges, kò tí ì sí formal charges kankan. Public reporting has focused on the arrest on the agency's allegations. It is not yet clear from available sources what specific charges have been filed or when court proceedings will begin. No court proceedings as at this moment. So, legal representation and response. No public statement from Michael Ongango tí sọ̀rọ̀, his family or legal representatives has been reported in the sources reviewed for the summary. Full scope of the network. The NDLEA has described this as part of a larger transnational cartel spanning South America, Nigeria, Europe, and Asia. Additional arrests or details about the wider network may emerge as the investigation continues. Case outcome. As with any criminal case, the ultimate outcome depends on judicial proceedings that had not concluded at the time this summary was written. Lo and behold, allegedly, n tí wọ́n jẹ́ kó yé mi ò ní wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré orí ìtàgé, pàápàá jùlọ àwọn obìnrin wa tí wọ́n fẹ́ràn ibi tówó ti ń flow, tí wọ́n wọ ẹni tí ó kówó sinimá kalẹ̀ fún wọn, ẹni tí ó kówó fíìmù kalẹ̀ fún wọn. Àwa náà ti ń pariwo láti ẹjọ́ ìpá fẹ́ ya àgọ́dọ̀ yọ, ẹni bá fẹ́ ràn wá àti ìrí ṣíṣì. Bó bá jáwọn obìnrin ni, wọ́n ti pè wọ́n, wọ́n ti máa fún wọn lówó. So wọ́n tún wá sọ débi pé case Luxury, àwọn obìnrin tí wọ́n fẹ́ ṣèdí, tán fẹ́ ṣe BBL, ìmọ̀ ń sponsor wọn. Ó túmọ̀ sí pé ọ̀rẹ́ mi ó like ìdí, ó like ìdí, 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 ìdí. Mélòó obìnrin bẹ́ẹ̀? Wọ́n ní tó bá bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn èèyàn pé ilẹ̀ ọ̀wẹ́, ẹni tí ọ̀jẹ̀ gbì yìí kú gbì, àwọn tí wọ́n mọ̀ nípa ẹ̀, ẹni tí ó sàròkọ wọn ò ti sàròkọ wọn, àwọn tí ó máa gbọ̀njọ gbọ̀njọ wọn ò ti máa gbọ̀n títí wọn ó máa wọn àbí wọn ò ní máa wọn. Jẹ́jẹ́ ni mo ní purọ́ ọ̀nà fún òní gbòǹgbò, òkèlè gbígbẹ tó ń tìtẹ́ lọ́rùn, ó dáa jùlé tó kún fún wàrà láì sí sinmi ń bẹ̀ lọ. Gbogbo tí ó bá ti tọ́ tí ò tọ̀nà kì í pẹ́. Bó bá pẹ́ fáwọn èèyàn kan, kì í pẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn, kì í kalẹ̀. Pé èèyàn sí orí mú jẹ kì í kalẹ̀ o lọ́pọ̀lọpọ̀ gbà. So Àkàndá ọ̀rọ̀ Awíkonko, ọ̀rọ̀ case Luxury tí mo rí, tí mo gbọ́, tó yà mí lẹ́nu ni mo ní kí n wá sọ fún yìí o, because now ẹ jájọ wo àwọn nǹkan kan. Báwo ni NDLEA, bó ni wọ́n ṣe rí sí ọ̀hún ṣe step by step, no rushing? Wọn ò gbọ̀n, wọ́n kọ́kọ́ sì sí nǹkan fẹ́ gbé kọjá lọ, then wọ́n investigate iléeṣẹ́ wo ló package ẹ̀ tán fẹ́ ship ẹ̀, then wọ́n wọ logistics làwa àti ń ṣiṣẹ́ ń bẹ̀, ta ló ń package ẹ̀, wọ́n arrest ẹ̀, ta ń gbéṣẹ́ fún ọ, ìyẹn ní network. Network, wọ́n táṣìírí network. Network ń lọ jẹ́ kí wọ́n rí case Luxury mọ́ lẹ́sìn kọ́ Luxury tí wọ́n ti kọ́kọ́ discover pé ok, ó involve, ẹ máa monitor ẹ̀, ńlọ́jẹ́ kan monitor ẹ̀ dé airport. Wọ́n monitor ẹ̀ dé airport, NDLEA arrest ẹ̀ mọ́ airport. Tọ́ba ìráàyè fò ẹran lọ àkẹ́ ẹ̀ ọ̀dọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Àkàndọ̀rọ̀ Awíkonko, àjáwàrọ̀ Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Mi ò mọ̀ bóyá mo rí èèyàn méjì tàbí mẹ́ta tó ní gbólóhùn kan láti sọ. Nọ́mbà kan náà lẹ lè pè mí sí: +234 915 147 9599, +234 915 147 9599. Nọ́mbà tẹ́ lè pè mí sínú lórí ọ̀rọ̀ KC Luxury, KC Luxury, KC Luxury, KC Luxury. God bless you, sir. God bless you, ma. Ṣe rí ilé ayé báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa, irú àwọn agbégbòogi olóró yìí, wọ́n ti bà ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ jẹ́. Àwọn ọmọ tí mu kòkó pọ̀, àwọn ọmọ tí mu nǹkan míì. Ah! Mo tún rí news kan lónìí o, wọ́n mẹ́nìkan tó náà gbé tramadol. Hello. Hello.
Hello, bàbá wí kọ̀ọ̀kan.
Hello, sir.
Ẹ kúṣẹ́.
Yes, sir.
In fact, látọjọ́ tí intelligence Nàìjíríà ti ń ṣiṣẹ́, wọ́n rí iṣẹ́ bọ̀bọ̀ ìṣe.
Ọlọ́run.
Ah, wọ́n rí iṣẹ́ ẹ̀. Wọ́n ti máa ń ṣiṣẹ́ l'Amẹ́ríkà nìyẹn o. Wọn ò kì í mú òmù lóògùn. Wọ́n á fi sùúrù, wọ́n máa ní sùúrù, ẹni tán wá gan ò ní fura. Tátó sì máa tún continue olè yẹn ń jíjà. Níbí wọn ò ní rọ̀ṣẹ̀, wọn ò múyàn ní ìgbọ̀n pàmbì, wọ́n máa mú ẹ lọ́rọ̀ ọwọ́ ni. Wọ́n á mú ẹ tí wọ́n gan tó máa sọ pé ó ti ṣàṣejù kọ́sà jẹ́ kán máa lọ ẹ̀wọ̀n. Wọ́n try gan.
Ọlọ́run.
Ẹ̀yin náà máa wo wọ́n sọ, mo wo documentary ẹ̀ ní YouTube lánàá.
Ok, sir.
Ẹ̀yin náà máa wo mọ́tò tí bàbá ẹ̀ kó jọ sínú compound.
Billions of naira car ni o, billions of naira cars.
Billions of naira, kò ń sàwọn ká kékeré náà ó.
Rárá o.
Àwọn Bentley àtọ̀.
Kò sí mọ́tò 200 million bẹ́ẹ̀, kò sí mọ́tò 200 million bẹ́ẹ̀.
Kò sí mọ́tò àtọ̀. The least tí mọ́tò tí mo rí tó kéré jù nínú mọ́tò yẹn, ó ní Range Rover, Range Rover kan báyìí, Range Rover yẹn 2023 model ni. Ó ní the least tó wà nínú compound.
Tuntun dẹ̀ ní gbogbo mọ́tò ẹ̀, kò sí tòkunbọ̀ ńbẹ̀.
Tuntun mi, kò sí tòkunbọ̀ ńbẹ̀. Ẹ wá imagine àwọn Nigerian youth tẹ́rí society wa, ó làwọn á sọ fún yẹn pé ẹni tó mu gàrí lánàá tó dédé jí lè ní, tó dédé bẹ̀rẹ̀ sí gun Benz 500 àbí tó ń gun Range Rover.
Nàìjíríà ò ní béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n máa celebrate ẹ̀ ni.
Kì í béèrè.
Wọ́n máa celebrate ẹ̀ ni.
Kì í béèrè o, wọ́n máa bẹ̀rẹ̀ sí celebrate ẹ̀ ni. But irú ẹ̀ ò kì í ṣẹlẹ̀ ń bí yìí. Láwọn developed country yẹn, kò kì í ṣẹlẹ̀ because wọ́n fi wọ́n pè nǹkan débi tí wọ́n ti bí ẹ. Iye tí grandfather ẹ àbí tí grandmother ẹ wọ́n máa mú. President wọn bí Trump, grandfather ẹ, wọ́n trace ẹ̀ torí olówó ni wọ́n. Olówó ni Trump. Trump lówó. Wọ́n mọ grandfather ẹ̀, wọ́n trace ẹ̀ débi bàbá tó bí òun gangan. Even iye tí bàbá tí ó bí tó fún tó fi bẹ̀rẹ̀ business, $1 million. Nínú wọn kàn dé 15 years wọ́n kú kalẹ̀. Tọ́fọ̀ mọ̀ kó wọ́n fi gbogbo wọn tó nílẹ̀. Lọ́dọ̀ wa, èyí náà máa wà wọn olówó. Ẹ wúrú kéèsì lọ sí táǹsọ̀ yìí. Mo ti fọ́ ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o, tó máa ń lọ sí London club káàkiri. Àwọn Davido, gbogbo àwọn Burna Boy yẹn, wọ́n máa ń lọ ń patronize àwọn expensive jewelries tó ń tà yẹn. Ẹ̀yin náà máa wò ó, ẹni tí bàbá ẹ̀ ò lówó, tó jẹ́ pé tí wọ́n bá tú ìran ẹ̀ níbi tí wọ́n ti bí bó ṣe wà yẹn, ó lè jẹ́ kápẹ́ńtà bàbá ẹ̀.
Ó possible.
Kí bàbá ẹ̀ máa tẹ̀kọ́.
Ó possible.
Ẹ ó possible, but unfortunately, ètò ìjẹ́kọ̀ọ́ láti wà ẹ̀ kò dáa rárá nìyẹn. Sọ fáwọn kan wọ́n sọ pé ẹ kíní wọ́n mú boy kan ní bíbà yìí, boy yẹn every two two weeks ló sì fún container lọlé. So àwọn sísá wa kan wá máa ń wá, tí wọ́n bá ti wá bẹ́ẹ̀, tí boy yẹn bá máa fún wọn lówó, wọ́n tó kìkì ní $500, ìgbà míì 1,000 tó máa ń fún wọn. Àwa tá ń ṣiṣẹ́ wọn wá dá láìmọ̀ sí. Àwọn yẹn máa pọ̀ pẹ́ pé 1,000 ló fáwọn, 500 ló fáwọn, àwọn ò mọ̀ ju $50, $100 ẹ̀rọ mo ní n kò jẹ́ pé àwọn à ń ṣiṣẹ́ ni. Ìgbà yẹn mi ò fẹ́ fi gbogbo ẹnu tó fún wọn, àwọn à ń ṣiṣẹ́ ni nà ó. Mo dẹ̀ sọ fún wọn, mo ní ẹ lọ kọ́lẹ̀ tí wọ́n máa mú. Bẹ́ẹ̀ ni wọ́n mú. Nígbà tí mo sọ yẹn, wà lẹ́wọ̀n báyìí. Ó wà lẹ́wọ̀n báyìí. Ó ti kọ́kọ́ escape.
wọ́n tó ògùn fún oògùn afẹ́rí fún nìbàdàn. Tó bá tó fírífírí lọ dúrí mọ̀gbọ́n àgùntàn wò ló gbé wọlé síbí.
But ogun rẹ̀ òmòyìnbó.
Níbo ó wọlé, ìyàwó ẹ̀ bímọ nìbàdàn, ó wá ta nǹkan ọmọ, ó wá lọ fírífírí dojú rí ń bí. Tó bó ṣe gbọ́ tó wọlé báyìí làwọn ẹgbẹ́ ẹ̀ sọ fún pé
Bọ́ bọ́lá àgùntàn wò rèé.
Ló ní kó máa wọlé kó máa lọ.
Can you imagine?
Ó ní wàá lọ. So Ó yẹ kó lọ ní on the 9.
Confident.
Ó yẹ kó lọ ní on the 9 month yẹn. Ó wá fa ticket yẹn, ó ra ticket yẹn, ó pọ̀ wá sísàlẹ̀ sí bíi 3. Tí máa ń sọ fún yín, bàbá yìí kò ní bùtù lọ́dà airport ń bì. Wọ́n ti lé plane yẹn kò tó kò jẹ́ kí plane yẹn fly. Inú plane náà ti lọ mú jáde. Inú plane ni wọ́n ti lọ mú jáde. Bí ẹ̀wọ̀n ń jẹ ẹ̀wọ̀n ẹ̀ lọ́wọ́ báyìí, 15 years ni mo gbọ́ pé wọ́n fi.
15 years.
15 years, 15 years. In fact, nǹkan 15 years yẹn gan pàápàá gan, wọ́n ní tó bá ti parí ẹ̀, because àwọn kan sì wà dupe tí wọn ò tí ì yọjú, wọ́n ló máa wọ́n máa gbé ankle monitor sẹ́sẹ̀. Ankle monitor yẹn ni ò ní jẹ́ kó lè lọ sẹ́ni ìwé, àwọn wá restrict ẹ̀ sínú city. Bóyá bọ́ọ̀sì yẹn ló máa wà, bóyá Rhode Island ló máa wà. Tó bá fi lè kọjá ibi tán bá ní pé kó mọ́ kọjá, ọlọ́pàá máa bo bẹ̀ ní. Tá máa bá ń bẹ̀. Kìíní yẹn máa ń wà lẹ́sẹ̀ wọn bí báyìí, wọ́n máa ń sún mọ́ wọn lẹ́sẹ̀. Wọn ò ní lè lọ sẹ́ni ìwé à. Ilé tó fi jẹ́ pé ní tí ò jẹ́ kí prison wọn kún bíbà yìí lọ títí nìyẹn. Ẹni tó máa ti jẹ́ pé kínní tọ́rọ̀ ẹ̀ bá ti wà pending láti decongest iye prison wọn, wọ́n máa so kínní yẹn mọ́ ẹsẹ̀. Tó máa ti lè so mọ́ lẹ́sẹ̀, gbogbo ibi tí wọ́n bá ní kó máa rìn lọ, ó lè rìn lọ gbogbo àdúgbò yẹn, kó gba atẹ́gùn káàkiri. Ó ló bá rí mọ́tò ọ̀rẹ́ wò, ó lè wá, ó lè ṣe gbogbo yẹn. But tó bá jáde ọ̀nà pé bóyá òun fẹ́ escape lọ sí Canada, àbódédé lọ sí any border tàbí airport, ọlọ́pàá máa bẹ̀ pa ni. Tó fa ti ọ̀rọ̀ ọ̀dọ̀ wa nìyẹn. Ẹ mọ̀, àwọn èèyàn wọn ò ń béèrè bí wọ́n ti rówó.
Bẹ́ẹ̀ ni o.
Tí yẹn bá kàn ti ń náwó báyìí, nílẹ̀ máa wọ àwọn ẹ̀tọ́ ń sọ pé money na water. Ẹ wọ́n bá mi ṣe ọkùnrin náà yẹn tí bàbá ọjọ́ bàbá ẹ̀ náwó bẹ́ẹ̀. Owó ti ṣe owó gan nìyẹn táwọn àgbàlagbà tó mọ̀ sí pé ìdíje àwọn fún torí àníyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè rí bàbá ẹ̀ kó máa náwó, kó máa fún owó lérí léwájú Wàsíù báyìí, kó máa náwó, kó máa ro owó lérí káàkiri.
Láíláí.
Torí kó ṣiṣẹ́ owó.
Bẹ́ẹ̀ ni o.
Kó ṣiṣẹ́ owó, àwọn tí wọ́n ṣiṣẹ́ owó nìyẹn.
Njó lẹ ti rí Dangote tó náwó lavishly lóde?
Dangote fi búlì kó máa ná owó, kó máa gbé owó lérí, kó máa bẹ̀rẹ̀ sí máa ná owó fún káàsì báyìí káàkiri. Ẹ̀lẹ́ parí. Àwọn ọmọ kéékèèké náà ni.
Àwọn ni o.
Nínú àwọ̀tá.
Àwọn ni o, ojú ọ̀rọ̀ lárí.
Àwọn ní ẹ̀hẹ́, àwọn ojú ọ̀rọ̀ lárí.
Tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu.
Wọ́n kan tẹ̀ wá ẹ̀tẹ̀ wá lù ní ìpínlẹ̀ kinní kan, ọ̀kan wá analyse kinní kan sórí mo wo program yẹn lánàá. Ó ní kò ń ṣe Nàìjíríà nìkan, ó láwọn ìlú tó ń scam tí wọ́n burú jù láyé, ó ní India ni. Òótọ́ dẹ̀ ni. India, the Chinese, ó ní kò they don't live flamboyant life on the media space. Ẹ get? Ó náà rí wọn kán máa ra mọ́tò ńláńlá tó wá bọ́ sórí Twitter, tó bọ́ sórí Facebook, kó máa bẹ̀rẹ̀ sí máa náwó, kó máa tó ara wọn.
Tàbí kán máa fọ́nwó.
Táwa Nàìjíríà sì ní pé ẹ̀hẹ́n, ó ní but problem táwa Nàìjíríà sì ní àtàwọn Áfíríkà ta ní pé ẹ bá ti lè gbé owó báyìí tó tún wá jẹ́ pé illegal means lẹ́bi kìíní yẹn, ẹ wá lọ́ máa expose ara yín. So Ọlọ́run á bá wa ṣètò.
Àmín sà.
Because case lọ ti yẹn, mo ti ń follow ẹ̀ láti bíi 2 years. Máa ń wò ní pé bolo ti rówó.
Èmi
Ó sì àwọn kan tó jẹ́ pé mi ò tí ì fẹ́ dárúkọ wọn dè sí, mi ò fẹ́ dárúkọ wọn. Máa tún dúró dìgbà tán máa mú wọn ní.
Ó lágbára o.
Fẹ́lòmíì láàyè jẹ́.
God bless you, sir. Ó dàárọ̀, sir. Wàhálà, èmi ọ̀gbọ́n pa ẹ̀rí o, mo fọ́ Ọlọ́run búra. N mọ̀ pé nìkan ń bẹ tí ń jẹ́ KC Luxury ọ̀ǹtì tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, mo tó sáré gbá research nípa ẹ̀. Irú èèyàn wo ni? Báwo ló yẹ jẹ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe? Níbo ló wà? Níbo ló ti wá? +2349151479599. Ẹ jẹ́ máa lọ́jọ́, ẹ jẹ́ máa lọ. Mo sáà kàn mọ̀ pé àwọn èèyàn máa fẹ́ pè mí. Call ẹyọ kan tí mo gbà yìí, ó tún fi kún information mi náà ni. God bless you, baba. Ó tún fi kún information mi náà ni. Ẹ̀kọ́ ńlá ń bẹ ń bẹ. Ilé ayé tó máa tán, Owó tí ó tán bá àdẹ ná, táwọn kan bá wa ná, báwọn náà ò lè ná tán, ẹnìkan sá ná ń jọ́ kan náà ni. Àwọn kan ó jí kó gba ẹgbẹ̀yìn náà ni. Àwọn ará báńkì wọ́n bá rí i pé ó ti kú, ọdún kìíní ò béèrè ẹ̀, ọdún kejì ò withdraw, ò send sí ilé òsì láyé mọ́jàre, ẹjá pín gbogbo ohun tó fojú ayé ẹ̀ ṣe náà nù. Kò gbọ́dọ̀ tán, kọ́ mọ́ tán, kò lè tán, ó yẹ kí n jí kó sí i. Kọ́ lọ́wọ́ sànù wa.